Ẹ ǹlẹ́ ń bẹ̀ ń, ẹ káàbọ̀ sórí ìkànnì SMC Dao lórí YouTube. Nínú fídíò yìí ni a ti máa kọ́ yín bí ẹ sì lè ra WikiCat pẹ̀lú USD lórí DigiFinex. Èyí jẹ́ kan nínú akitiyan àwọn olùdásílẹ̀ WikiCat láti lè mú kí WikiCat wà ní àrọ́wọ́tó gbogbo ènìyàn pátápátá àti láti jẹ́ kí ó jẹ́ ìrọ̀rùn. Láti ṣe eléyìí, ẹ ní láti fi DigiFinex sí orí fóònù yín. Fún ẹ̀yin tẹ́ ń lo Android, ẹ lè download rẹ̀ lórí Play Store. Fún ẹ̀yin tẹ́ ń lo iPhone, ẹ download rẹ̀ lórí App Store. Lẹ́yìn tí ẹ bá ṣe eléyìí tán, a ó tẹ̀síwájú láti ṣí DigiFinex wa. Kí ẹ sì tó lè ṣe nǹkan yìí, ẹ ní láti fi forúkọ sílẹ̀, ìyẹn register sí orí ẹ̀ tẹ́lẹ̀. Tẹ́ bá ti register, ẹ login sí orí ẹ̀. Fún ẹ̀yin tí ẹ tí ní account pẹ̀lú wọn tẹ́lẹ̀, ẹ ní láti ṣe ìforúkọsílẹ̀ ìyẹn láti register, lẹ́yìn ìgbà náà kí ẹ login. Láti wá lè ra WeCat, ẹ ní láti fi USDT tí à ń sọ yìí sí orí DigiFinex yín. Láti lè ṣe eléyìí, ẹ lè lo ATM card yín láti fi sí orí ẹ̀. Ṣùgbọ́n fún wa tí a wà ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ ò lè lo ATM card yín láti fi owó sórí èyíkéyìí nínú àwọn ibi tí ẹ ti lè ṣe pàṣípàrọ̀ cryptocurrency. Ọ̀nà tí ó rọrùn láti lè fi owó sórí USDT lórí DigiFinex yín òun ní nípa fi ránṣẹ́ láti orí wallet yín kan sí orí DigiFinex, àbí kí ẹ ní kí ẹnìkan kí ó ta USDT yìí fún yín. Ṣùgbọ́n ẹ ní láti ṣàkíyèsí wípé wallet address tí ẹ bá copy láti orí yẹn tí ẹ ṣàdàkọ láti orí DigiFinex, network ẹ papọ̀ mọ́ àti ẹni tí ó fẹ́ fi ránṣẹ́ sí yín, kí ẹ má bàa ṣe owó yín ní òfò. Lẹ́yìn tí a ti ṣe eléyìí tán, ẹ ó rí iye tí ó wà lórí wallet yín nípa lílọ síbi balance tí ó wà nísàlẹ̀ yìí. Tí ẹ bá ti tẹ̀ tán, ẹ ó rí iye owó tí ẹ ní lórí wallet yín. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, mo ní 10 USDT ní orí wallet yìí. Lẹ́yìn tí a ti ṣe eléyìí, a ti lè ra WeCat. Láti lè ṣe bẹ́ẹ̀, a ó tẹ market. Lẹ́yìn tí ó ti gbé wa dé ojú ewé yìí, a ó lọ síbi òkè ibi tí a ti rí òdo, a ó gbé ọwọ́ lé, a ó dẹ̀ tẹ WKC, èyí tí ṣe atọ́ka fún WikiCat. Lẹ́yìn tí ó ti gbé jáde, a ó mú WikiCat slash USDT. Lẹ́yìn tí ó ti gbé wa débí, a ó lọ sísàlẹ̀. Ẹ rí bí àwọn èèyàn ṣe ń tà àti bí àwọn èèyàn ṣe ń ra WikiCat. A rí bí ó ṣe ń lọ sí. Ẹni a ó gbọ́ lé bí buy láti lọ ra WikiCat náà. Lẹ́yìn tí ó ti gbé wa dé ojú ewé bí, ẹ rí ó gbé iye tí a ní lórí wallet náà wá ti ṣe $10. Ẹ sì rí ó gbé bí àwọn èèyàn ṣe ń tà àti bí àwọn èèyàn ṣe ń rà. Àwọn èèyàn tó ń tà ní red tí ó wà lókè ní ó pupa. Àwọn tó ń tà tó ń rà ní àwọn aláwọ̀ ewé yẹn green tí ó wà ní ìsàlẹ̀. Láti ra WeCat, a ní láti pinnu pé èló ni a fẹ́ fi rà á. Ṣé ìlàjì owó tí a ní níbẹ̀ tí ṣe 5 USDT ni a fẹ́ lò ní, àbí gbogbo ẹ̀ ni a fẹ́ fi rà á? Lẹ́yìn tí a bá ti ṣe ìpinnu yìí, a ó tẹ iye tí a fẹ́ fi rà gangan ní pàtó sí ibí. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tó bá jẹ́ pé $5 la fẹ́ fi rà, a ó tẹ̀ sí. Tó bá sì jẹ́ pé gbogbo ẹ̀ ni a fẹ́ fi rà, a ó gbọ́ lé bí 100%. Ìyẹn ni pé a fẹ́ fi gbogbo owó tí a ní lórí wallet wa ni a fẹ́ fi rà. Lẹ́yìn tí a ti gbọ́ lé, a ó gbé ọwọ́ lé buy tí ó bá jẹ́ pé gbogbo ẹ̀ ni a fẹ́ fi rà. Ẹ rí, ó ní kí n confirm, mo ti confirm ẹ̀. Èyí tí mo fẹ́ rà yín ló wà nísàlẹ̀ yẹn, wọ́n ń pè ní order, tí ó sì ń dúró de kí owó WeCat kí ó já sí iye owó tí mo fẹ́ rà géérégé, ìyẹn tí ṣe 0.00001005. Tí ó bá ti dé bí ojú dédé owó yìí, yóò fi ọwọ́ ara rẹ̀ rà tí màá sì bá pé ó ti rà. Láti mọ eléyìí, a ó rí pé kíní WeCat USD tó wà nísàlẹ̀ yóò ti pòórá, tí a sì lọ sí under balance yẹn lábẹ́ balance láti rí iye WikiCat tí ó ti rà sí ibẹ̀. Nípa títẹ WKC síbí, yóò sì gbé iye tí a ní ní orí wallet náà wá sí ibí. Báyìí ni ẹ ṣe lè ra WikiCat ní orí DigiFinex yín, tí a sì nígbàgbọ́ wípé fídíò yìí yóò ràn yín lọ́wọ́ tí ẹ bá fẹ́ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ẹ má gbàgbé láti subscribe, kí ẹ bá wa like fídíò yìí. Bákan náà, tí ẹ bá ní ìbéèrè, ẹ fi sí abẹ́ fídíò yìí. Inú wa ó sì dùn láti dá yín lóhùn àwọn ìbéèrè yín. Ẹ ṣé púpọ̀, ó dàbọ̀, ó dìgbà kan náà.